Still on justice for Mohbad, my people, no be small conference o, no be small matter for this justice for Mohbad. Mohbad must definitely get justice. This one na conference between the commissioner of Lagos State Police. My people, it is finally finished. Because as the matter take dey go like this so, omo, no be wetin Wunmi Cynthia Adebanjo come talk o. Na the outcome na im be the koko. My people, make I no take much of una time, make una come, make we follow hear this one together. But before then, I still remain una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell, so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ó wà nílé pẹ̀lú wọn bí náà. Ẹ bá dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó ń jábọ́ lẹ́nu ẹ̀ bọ̀dá láti. No, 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 no. Ó ga o.
Sami Jojo wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ó lo bí hat, ó lo bí hat.
Yes, olójókòó lẹ́gbẹ̀ẹ́ onílé.
Ẹ ó lo hat. Ẹ lè sọ fún onílé pé kó jẹ́ kẹ́ ẹ rí, ẹ lè sọ fún onílé pé kó jẹ́ kẹ́ ẹ rí, ó wà ń bẹ̀.
Kẹrí kí nìyẹn, kí lẹ fẹ́ rí?
Sami Jojo.
Sami Jojo.
Jojo, Sami Jojo.
Ẹ ó wà ń bì.
Ẹ àǹtí Debbie, ọ̀dọ̀ àwọn MFM ló máa ń wà tó ti yẹ yín.
Ó wà ń bì.
Ọ̀dọ̀ àwọn MFM ló máa ń wà.
A fẹ́ rojú ẹ̀, a fẹ́ rojú ẹ̀.
Wọ́n pé wọ́n ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
Ẹni kó bá a sọ̀rọ̀.
Kí ni kó bá yín sọ̀rọ̀? Màá wá gbé fóònù lọ́ba, màá ní kó bá yín sọ̀rọ̀. Bọ̀dẹ̀ bá fẹ́ rójú ẹ̀, ń gbọ́ ló jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, tó bá ti dé màá fojú ẹ̀ wọ̀n.
Ẹ má dáhùn, ẹ má dáhùn. Ẹ má dáhùn.
À ń wá ní yín ní jàre.
Don't see am now, e dey there now.
Onílé, onílé, ẹ káàsán àbẹ̀kalẹ̀.
Ẹ kalẹ́ mà.
Kalẹ̀ ilé o.
Àǹtí Àmínà.
Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. Ẹ ṣé jàre.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Onílé, onílé, Prince ló sọ̀rọ̀.
Ọlọ́run á fún gbogbo àwọn yín ṣe o.
Ẹ jọ̀ọ́, máa DM yín your account number.
Okay sir, ẹ ṣé gan sir, thank you sir.
Ṣe gbọ́ kẹ́ ẹ reply.
Ṣé
All right sir, ẹ ṣé.
Pẹ́ tí mo ti wá online, ṣé wọn ṣe láàrin yẹn lénìí ni? Ẹ́?
Kí lẹ sọ?
Ṣé wọn ṣe láàrin yẹn lénìí ni àbí? I don't know, because it's been long mi wá sí line.
Níbo lẹ́yìn ṣẹ̀ tún gbé wa padà sí? Nǹkan tá a ti kọjá láti 19, nǹkan tá a ti kọjá láti 1980.
Ṣé mo pẹ́ tí Ó ti pẹ́ tí rí mi lórí online, that's why.
Ẹ ti mute bọ̀dá láti.
Mo ní ẹni sùúrù.
Àwọn everybody dey sílẹ̀ wọ́n ní blọ́kẹ́mù gan-an aláṣọ online, àwọn tẹ́ pé olóòrùn lóru ni wọ́n. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí wọ́n sọ, ẹ jẹ́ kí
Ẹ ti ń kí wọn náà.
Ẹ jẹ́ kí wọ́n wọ́n kọ́
Mi ì fẹ́ flip fídíò yẹn padà.
Ọ̀ kí mi ò lè látàárọ̀, ẹ ká san gbogbo lé iṣẹ́ àdúgbò owó àti bẹ́ẹ̀.
Àwọn tó stream ẹ̀.
No problem.
Wọ́n mọ̀ pé busy ni now.
Ìbéèrè mi náà kò sí problem. Thank you, sir.
Èmi bàbá tí nìyẹn, kí ló dé tà béèrè yín?
Hello.
Oh, I love your voice, Mommy Baby, Mommy Siri.
Àti wọ́n béèrè yín ti jẹ́, àmọ̀ pé busy now. Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́, we really love you. May God protection be upon every one of you over there.
Amen, amen, amen. Thank you, ma. Thank you, ma. Olórí ẹbí tí àwọn olówó lórí panelist gbogbo yín, mo kí ẹ̀yin comment section. Mo kí
We are greeting you o. Thank you for standing by.
We love you, Mama T. Well done, ma. A ní fi irú ẹ̀san fúnra wa o.
Oh, that's the voice of my friend.
Ẹ ṣé mà.
Yes. Your friend is here. Thank you, thank you. We appreciate you.
Thank you very much. Thank you. I appreciate you. I appreciate you.
Onílé, Onílé, I don DM you.
Okay.
Yeah.
Mo bá yín tọ́jú onílé dáadáa o.
So reply me.
Cake and kitchen, Ọlá Glory, oríyáwó Ọlá Glory wọ̀ kúrò bí o. You must not leave here. A gbọ́dọ̀ jọ ṣe aláìgbé kan. Ó yá ṣe
Ariwo ń pọ̀jù ńbẹ̀ yẹn o.
Wọn tó tóbi about ah ah. Ó yà mí lẹ́nu pé olórí ẹbí junior Mo rò pé Prince ló máa ń lo olórí ẹbí Junior. Ṣé mo pé Prince mo rò pé ó máa ń jẹ́?
Ìwọ àti Debbie, èmi kọ́, èmi kọ́.
Ó sì ń surprise mi o.
Àti Debbie, tó bá jẹ́ mi ni màá ti sọ̀rọ̀ tipẹ́ náà.
Prince kan ló sọ̀rọ̀. Prince kan ló sọ̀rọ̀.
Ah.
Mo mọ̀ pé jẹ́kí ò lè ṣe nǹkan kan.
All right, Prince, ẹ ṣé gan.
Ṣe bẹ́ẹ̀ máa rí stage.
Thank you.
Ẹ máa rí stage record rẹ̀, ẹ máa mo kàn ń sọ mi ò ṣe, you see it now. Ẹ máa support èèyàn náà. Ah, ah. Àwọn èèyàn fi record ẹ̀ sálẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
Debbie, tó ṣó rò pé Junior eléyìí
Mẹ́na ó ní mo rò pé ó jẹ́ ìgbà tí mo
Wọ́n ló lé èmi kò Sáwọn pẹ́ ní ẹ ń lo olórí ẹbí Junior, mi mọ̀ bóyá ọkùnrin ló wà ń bẹ àbóbìnrin.
Yes, so that is Leo.
Prince eléyìí ni mo máa ń rò pé ó
Bọ̀dá láti ó dàbí pé ọkùnrin ló wà ń bẹ̀. Ìjẹta tẹ́ sáré lọ mú àwọn ọmọ yẹn, ó sáré gòkè, ó sọ̀rọ̀, ó sáré bọ́lẹ̀ padà bẹ́ẹ̀ ṣe dé.
Kò fẹ́ sọ̀rọ̀ tí bá ti wà ń bí.
Àmì ìwà notice ẹ gbogbo ìgbà yẹn nígbà yẹn.
Ọkùnrin ni. Ẹ ó kàn wọlé briefly lọ́jọ́ ẹ̀ bó ṣe yá, ó sá padà.
Ó ti tún gòkè, mo ti gbé gòkè bíbá kí n tiẹ̀ mọ̀, kí n gbóhùn ẹ̀ for the first time. Mo ń sá kan ń sá fún mi ni.
Ìjọ tí bá tún rí báyìí, màá send èmi fúnra mi ni màá invite ẹ̀ kó gòkè kó wá sọ̀rọ̀.
Ó máa ń sá fún mi ni. Tí bá ti gbé gòkè báyìí, á tún jábọ́ lẹ̀.
Ẹ mọ̀ pé tó bá jẹ́ mi ni wà bẹ́ẹ̀, màá ti sọ̀rọ̀ tipẹ́.
Ìwọ kọ́, mo mọ̀ pé ìwọ kọ́ ló wà bẹ̀. Deborah ọmọ ni. Èmi ò tiẹ̀ mọ̀ pé Deborah ọmọ kọ́ ló wà bẹ̀.
First time for our life, bàbá wo life.
We gather here, na here we gather day. Ó máa ṣẹlẹ̀
Bọ̀dá láti, bọ̀dá láti, Sam Jojo lélẹ́yìí o. Sam Jojo ló lo àti o.
Jojo Jojo. Sami Jojo.
Ẹ tiẹ̀ dáhùn.
Jojo Jojo.
Ọmọ èmi dá ọmọ Sam Jojo lélẹ̀.
Sami Jojo.
Ẹ ti sáré gbé expo.
Wọ́n lọ.
Sami Jojo ti wà lé o.
Ọlọ́run ti Sami Jojo yẹn.
Àbí o. Àbẹ́ẹ̀rẹ̀ ó dẹ̀ kọjá àwọn èèyàn ní Sami Jojo eléyìí.
Àti Michael Jackson yìí.
Ẹkùn ọkọ Kàrímọ́.
Ó dàbí pé ó máa bá àwọn àti justice ń pa àbí.
Àwọn bá ń bá wọn pàdé ẹ̀.
Ẹ ó máa ń sòótọ́ ọ̀rọ̀ fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí, ó máa ń yarí mọ́ wọn lọ́wọ́.
Ó ní díẹ̀ bá Canada. Tó bá rí kí mo bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ báyìí, má máa ṣe é. Ó mú ìjọba àyè mo ní.
Ayé ìwé.
Wàláì, ká ní pé expander jẹ́ obìnrin, màá ní bóyá nǹkan míì wà ń bẹ̀. Expander. Irọ́, as in ibi tó bá ti ń bu yín báyìí, ó máa ń takò wọn gan-an.
Ó dáwọ̀ mí. Pàápàá tí mo wà ní lọ́dọ̀ ìyàwó ní wọ́n máa ń sọ lọ́dẹ̀ pé I will go into tears.
Ah, mo lọ jẹ́ bàbá lọ wà bíbá ìlànà.
Bó ṣe dúdú, bó bọ́pọlọ ṣe dúdú. What I now see ni pé èmi ò rí pé ọpọlọ wọn ló dúdú o. Mo rí wípé ẹ mọ̀ wípé bọ́ọ̀lù là ń gbá, definitely èèyàn kan gbọ́dọ̀ win.
Àì gift ó
Ẹ ó dàbí pé kọ̀ọ̀kan náà la jọ ń stream, ẹ máa
Òtí lè máa ṣe
is it that kẹ low or kẹ mute? So ẹ mọ̀, if you're supporting Chelsea, wàá support Chelsea. If you're supporting Arsenal, wàá support Arsenal. So ṣe rí gbogbo anybody tó bá ní anything against Yomi Fabiyi pẹ̀lú nǹkan tí Yomi Fabiyi ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wàláì, ó ń cover justice one way or the other.
Is it an anti-justice in disguise or something? I don't know. Ṣé mo pé àwọn anti-justice náà sọ wípé àwọn plant àwọn kankan sínú àwọn justice? So anybody, à ń wá nǹkan, ẹ wá mí eré yàn, ó mú àdàdà ní wá ń clear ọ̀nà lọ, wọ́n wá ń bú ẹni yẹn. No now.
And some people are being emotional instead of logical. Some people are not logical.
Olórí onílé, 100% lẹ́sọ, you nail it, 100%. Àti mọ nǹkan tó ń fẹ́ báyìí o, àmọ́ tó ń wá.
Okay, ẹ come to think of it, ní láti ìgbà tá a ti ń pariwo justice, àwọn ní kí Wùmí jáde kó wá sọ nǹkan tó mọ̀ nípa ikú Mohbad, ó tiẹ̀ wá sọ nǹkan tó ṣẹlẹ̀ nílé yẹn. Wùmí àtàwọn ẹmẹ̀wà ẹ̀, àwọn supporter ẹ̀, wọ́n ní kó owó ní anybody ní any explanation. Ẹ̀yẹ báwo láti ìgbà tí Yomi ti ń jáde, Wùmí ṣẹ̀ wá jáde ìgbà tí Yomi fún ní pressure, ìgbà tí Yomi wá fún ní pressure ló ṣẹ̀ wá jáde tó wá ń grant interview ìsọnù kiri when it is too late.
Á mà dáa fún yín o, á mà dáa fún yín o. Wọ́n ti lẹ́bi ohun èso lẹ́ẹ̀kan pé tí Yomi bá tiẹ̀ ṣe hands up ní ìsìnkú, òun ò ṣe mọ́. Èyí tó ṣe tó ti ṣe yìí kò lè parun, kò dẹ̀ lè kúrò nílẹ̀.
Táwọn rò pé lẹ́yìn kò ní jáde, wọ́n mọ̀ pé iná tí Yomi dá lójó iná.
Onílé.
Mummy Phoenix.
Onílé. Onílé.
Yes, sir.
Check your DM.
Say dem put some certain Inside
All right, sir.
And check your account.
All right, sir. Thank you so much. God bless you, sir. Ẹ ṣé gan ni, sir.
Never a time. Even when
Yemi Osis. Ẹ kúrọ̀lẹ́ ma.
Yẹmi ó sì.
Brekete shun am immediately, say no be today, no be now.
Ìlọrin.
Make dem no mention, even when he say plead on the federal government, the Lagos State government, the rest. He wan come mention another name.
My point is
As e dey sweet us o, e dey pain.
My point is this. Tá bá máa di time yẹn síbi, how do we move from here?
Get genuine hand or people wey get hand
Ọ̀nà Áfíríkà ká náwọn èèyàn gbé mọ́tò wá sí.
And there was never a time wey dem come.
Wàhálà onílé, nǹkan tí mo ṣẹ̀ type sí bí yẹn sọ nìyẹn pé time, ṣé time ò tí ì máa lọ? Can they still attempt?
Na justice na we dey seek. Na justice Brekete Na justice Papa Mohbad dey seek for, and justice he shall get, because he don talk am.
Lọ my tea.
If Papa Mohbad dey lie, they go
So they are asking that what is taking so long. Let me should explain to them.
Brekete family. But Mohbad case still continue even if nobody is standing, which automatically shows that we are heading somewhere.
Okay, if you don't know, presently there is a crisis at the Lagos State House of Assembly. You all can see the news and other pending issues at the state command.
Justice for one, guys, is justice for all. No justice, no peace.
In spite of that, in spite of that, the CP
Make una come via the comment section, make we interact. Wetin una think about this very upload? Shey una wey una dey follow, una hear am true true say the ordinary president or anybody for that Brekete family mention Oba Elegushi's name?
You can see
Whether na we no hear am, make una come via the comment section, make we interact over there.
Welcome, sir.
Make una no forget to share this video. Make una share am.
Please, everybody mute.
Make other people fit
We balance, we balance here. We sleep here, we sleep there, we balance here.
Offline.
Let me hear, mute, ẹ mute.
A ní kẹ́ mute, máa já call kúrò.
We know say things really dey happen underground. My people, I no fit finish without appreciating my returning subscribers.
Don't forget, don't
You guys are the real G's. I will never take your love for granted.
And here come everyone, please.
And to my my guys, enjoy the rest of the day. See you guys in my next
Yes, sir. Well, I'm about to call you, but because Oga said I should talk. I've not seen it. I'm just coming out from the press conference because another issue. Yes. So let me quickly check the text and call you back, sir. Okay, sir. Okay, sir. Okay, the person has been transferred. Okay, please forward the name to them. No, immediately you release. Oh, no person. No, an gama, sir, an gama, sir. Ba damuwa. The DCA is call DCA for me.
Yes, sir.
We print it out now. Yanzu, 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 yanzu. To say, yes.
Oh, yes, at the legal department. Yes. Yes.
Wọ́n ti off live, ẹ jẹ́ kí n pè pa.
Ah, mo ṣe off life yẹn, inú mi dùn gan.
Ọ̀rẹ́ láti ẹ máa pílẹ̀ orí Mohbad fún wa ká máa gbọ́.
Ṣáàṣì tó ẹ tún fẹ́ dúró ni.
Rárá tí ẹ má àwọn máa dúró, ẹ má tí ì lọ, ibo lẹ fẹ́ ká lọ báyìí?
Ọjọ́ láti síbí pa o.